Ọ̀rọ̀ ẹ̀sìn yìí, ó ti wá dé oríkùsù wípé Sharia court Nàìjíríà bí akmaliha, káwá múlẹ̀ Yorùbá ní jùsí ìyà lára Nàìjíríà, kí ni markazi fi wò? Kí lójú ẹ̀sìn fi wò? Torí tí markazi ò bá ti sọ̀rọ̀ sọ̀rọ̀ yìí, ayé ò tí ì gbọ́. Akramakumullah.
Minzọ́rù tá a fi ń wo nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Akramakumullah.
Èyàn ó wo lẹ́bù, yóò wo lọ́tún, yóò wo lósì, yóò wo níbù kò lóòró kò tó dájọ́. Kì í ṣe pé minzọ́rù kan ṣo péré lèyàn ó máa fi wo nǹkan.
Èèyàn ní fojú kan wo ọ̀rọ̀ kó wá sọ pé ó ti rí tán.
Rárá rárá. Òun ló kéwú fún yín pé Nàìjíríà lápapọ̀, a bá ń sọ̀rọ̀ ṣẹ̀ríà,
Akramakumullah.
ó ti bá àwọn nǹkan rẹ̀ ká tó bẹ̀rẹ̀ ìṣèlú àbí ká tó bẹ̀rẹ̀ ètò a máa ṣe A máa ṣèlú.
ìlú. Akramakumullah.
Kí politics tó dé, kóyìnbó gan tó dé,
Allahu akbar. Ní ṣẹ̀ríà ti wà.
Làwọn kan ti ń practice ẹ̀.
Akramakumullah.
À ń practice ẹ̀ nílẹ̀ Yorùbá, kò but kò lágbára. Ní gbogbo ilẹ̀ Haúsá, ṣẹ̀ríà, ṣẹ̀ríà, ṣẹ̀ríà òní. Nígbà tí ta fẹ́ ṣòfin constitution, constitution recognize ẹ̀ lọ́dọ̀ wọn wípé ṣẹ̀ríà wà.
Ìyẹn tó jẹ́ òfin bá a ṣe ń ṣèlú, constitution.
Constitution, òfin ta fi ń ṣèlú.
Bẹ́ẹ̀ ni sà.
Nínú ìwé òfin wa, ó mention wípé, constitution mention wípé Nàìjíríà ò ní northern part of Nigeria,
Akramakumullah. Okay, sir.
wọ́n ń ṣe ṣẹ̀ríà.
Akramakumullah. Ó ti láyè nínú ìwé òfin ìlú wa.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah.
So tí ní ilẹ̀ Yorùbá, ṣẹ̀ríà ti lè wà tí wọ́n ń practice kéékèèké kéékèèké, àmọ́ ìjọba kò recognize ẹ̀.
Kò wà documented nínú constitution.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Akramakumullah.
So lára bẹ́ẹ̀ yẹn, wọ́n gbé customary court kalẹ̀, torí nǹkan tó papọ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá yìí, ẹ̀sìn Christianity wà, ẹ̀sìn àbáláyé olóòṣà bíbá kan ó wà, Islam náà wà.
Àwọn kan wá wọ àwọn àṣì kankan rárá.
Tí wọ́n ṣe ẹ̀sìn kankan.
Kò gbà, kò mọ mọ́sálásí, kò mọ ṣọ́ọ̀ṣì, ó kàn ṣe tiẹ̀ lọ ni.
kò ṣe kò gbà ìpọ́lọ̀ ń wà. Now àwọn yẹn, wọ́n rí dìímúlẹ̀ gbogbo èyí tí mo wí, Christianity rí dìímúlẹ̀ ní South West yìí.
Akramakumullah.
Olóòṣà ó rí dìímúlẹ̀ ní South West yìí.
Akramakumullah.
Islam ó rí dìímúlẹ̀ ní South West yìí. So ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yìí kò rí bẹ́ẹ̀ nílẹ̀ Haúsá. Àìrí bẹ́ẹ̀ kò jẹ́ kí ìjọba gba ṣẹ̀ríà yẹn completely bí wọ́n ṣe ṣe nílẹ̀ Haúsá.
Akramakumullah. Anakumullah.
Ó já sí pé wọ́n lo ṣẹ̀ríà, mùsùlùmí à ń lo ṣẹ̀ríà Lọ́dọ̀ ara wa.
lọ́dọ̀ ara wa.
À ń ṣe ìyàwó, ṣẹ̀ríà la fi ń fẹ́.
Akramakumullah.
À ń bímọ, ṣẹ̀ríà la fi ń sọmọ lórúkọ.
Akramakumullah.
Òkú ń kú, ṣẹ̀ríà ni wọ́n.
Kò ń ṣe pé ìjọba ló ń bá wa dá sí.
Rárá rárá. So gbogbo ètò yẹn, à ń píngun, ṣẹ̀ríà la fi ń ṣe.
Akramakumullah.
Bàbá ẹni tí ò dẹ̀ fi lo ṣẹ̀ríà nílẹ̀ Yorùbá yẹn, á ní ẹ fi dígí pín.
Bẹ́ẹ̀ni, ìtàbáláyé nù.
Àbáláyé nìyẹn.
Akramakumullah.
So eléyìí à ń lò bẹ́ẹ̀.
Anakumullah.
Bá a ṣe wá ń lò yìí ní customary court wà. Customary court yẹn, Àwọn èèyàn mẹ́tẹ̀ẹ̀ta yìí, wọ́n á pe àáfàá síbẹ̀, wọ́n á pe Christianity síbẹ̀, pastor, wọ́n á pe oní àṣà àbáláyé, wọ́n á pe àwọn síbẹ̀.
Wọ́n á pè àwọn náà síbẹ̀.
Àwọn náà ń wà ní customary court yẹn.
Wọ́n ní wọ́n fi béèrè pé kí ló nígbàgbọ́ sí.
Kí ló nígbàgbọ́ sí?
Ó yẹ gbé fún.
Ẹ gbé fún.
Akramakum.
No, nǹkan tó òun náà tiẹ̀ ni wọ́n fi dájọ́ fún. Wọ́n bá fẹ́ dájọ́ fún wọn á pé àfáà, ọ̀ya, ẹ sọ, ẹ fi ẹ dájọ́ lé kínní lórí.
Allahu Akbar. Pé kí ló wà nù Kùránì?
Bẹ́ẹ̀ni.
Allahu Akbar.
Inú Báíbù, òun náà sọ tiẹ̀. Inú kínní, òun náà sọ tiẹ̀.
Ọ̀nà
So ọ̀nà tí wọ́n fi ń ṣètò ètò nìyẹn.
tó gbà wọnú ìjọba nìyẹn partially.
Òun níjọba recognize pé customary court ó wà.
Akramakumullah. Anakumullah.
Customary court yẹn láì gbogbo nǹkan tá làwọn ta tò kalẹ̀ yìí.
Akramakumullah.
So ẹ̀sìn kan ò ní sọ pé wọ́n gbà wọn láàyè, torí wọ́n mọ̀ pé wọ́n wà, kò sí bẹ́ẹ̀ nílẹ̀ Haúsá. Customary court nílẹ̀ Haúsá, ṣẹ̀ríà ni.
Akramakumullah.
Ṣẹ̀ríà court òun ni customary court
Akramakumullah. Akramakumullah.
ni wọ́n fi dájọ́. So customary court yẹn, tó bá lọ appeal, la fi ní Sharia court of appeal.
Akramakumullah. Mahkama istinafiyya.
A ní káàkiri. So ibi tí wọ́n gbà yí pé náà ti dé nílọrin.
Bẹ́ẹ̀ni sir.
Ìlọrin náà gbà pé kóòtù dé, wọ́n gbà pé náà ti dé.
Bẹ́ẹ̀ni sir.
So Ìlọrin yẹn, ẹ rí gbogbo ohun tí mo wí yìí, ẹ ní rí customary court.
Akramakumullah. Anakumullah.
Nílẹ̀ Yorùbá, lọ́yọ̀ọ́, ní Ọ̀ṣun, ní Ògùn, ẹ bá customary court.
Akramakumullah.
Tó yẹ pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí òun ni. But nǹkan tó wá ń ṣẹlẹ̀ ní pé àwọn tó ń béèrè fún ṣẹ̀ríà yìí kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Akramakumullah.
Ní 1978 tí wọ́n fẹ́ draft constitution fún 79 sí ìjọba Ọbásanjọ́ tó fẹ́ gbéjọba kalẹ̀ fún tá fẹ́ ṣe Second Republic. Lẹ́kọ̀ọ́ bí ní federal wà, kò sí Àbújá. So lẹ́kọ̀ọ́ yìí wọ́n wá péjọ gbogbo ẹni tó fẹ́ kí nǹkan kan wà nù constitution. Àwọn nǹkan tó bá wà nù constitution yẹn, wọ́n fẹ́ tì í bọ̀ ní tí ò sí, tí kálukú béèrè nǹkan tó bá fẹ́, so kó fi já sí pé wọ́n fi sí inú constitution. So Ọlọ́run kó bá kẹ́ Abíọ́lá, òun ló spearhead yìí pé ní wọ́n gbọ́dọ̀ ṣe ṣẹ̀ríà.
Allahu Akbar.
Pé wọ́n gbọ́dọ̀ ṣe ṣẹ̀ríà, wọ́n gbọ́dọ̀ ṣe ṣẹ̀ríà yìí. Ọlọ́ba kẹ́ bàbá Sheikh Adam.
Radiyallahu ta'ala anhu.
Àwọn náà gẹ́gẹ́ bí àáfà, gẹ́gẹ́ bí onímímọ̀, àtẹni tí ó máa dá sọ́rọ̀.
Àtọ̀rọ̀ tí ẹ ti kọ́kọ́ sọ fún wa pé markazi marja'u dini.
Marja'u dini, bàbá máa ń ka pépà dáadáa, bàbá máa ń ka constitution tí wọ́n fẹ́ ṣe, èyí tí wọ́n ṣe, tí wọ́n gbé kalẹ̀ láyé Ṣàgàrí tá a lò, bàbá ní kọ́pì.
Wọ́n ní kọ́pì tí
wọ́n ní kọ́pì, because wọ́n tó fẹ́ jẹ́ àfa, kí ló mọ̀ tó ń lọ tó fẹ́ dá sí, tó dẹ̀ fẹ́ sọ sí. So àwọn markazi yìí tí wọ́n ti mọ̀, àwọn ó sọ̀rọ̀ lé lórí, àwọn ó ṣe kútùbà lé lórí, àwọn ó ṣe kí lé lórí. Wọ́n ní kì í ṣe pé wọ́n ní lásán, wọ́n ń kà á.
Wọ́n sì mọ tó wà ń bẹ̀ láti fi
wọ́n á mọ̀ ni wọ́n fẹ́ mọ̀. So eléyìí ó jẹ́ kí Wọ́n pe Abíọ́lá.
Bàbá Mọ̀lánà Sheikh Adam.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah.
Ní pé ẹ múra ṣẹ̀ríà, ṣẹ̀ríà, ìwọ ló ń béèrè fún ṣẹ̀ríà. Ṣẹ̀ríà yìí tó bá béèrè fún, ta ló ń béèrè ẹ̀ fún?
Ah. Allahu Akbar.
Ta ló ń béèrè fún?
Ìtàlábíọ́lá ń béèrè ṣẹ̀ríà yẹn fún.
Bẹ́ẹ̀ ni. So ò ń béèrè ẹ̀ fún gbogbo northerner kan tún wá kan wá jẹlẹ̀ Yorùbá papọ̀ mọ́ gbogbo èyí tí wọ́n ti ní.
Ah, ah.
Ta ló fẹ́ jẹ àlìkálí ibẹ̀? So nọ́mbà ni ok.
Kai. Ojú jíjìn.
Ahan. Ẹ̀yìn kò ní kí wọ́n dí ẹ lọ́wọ́, wọ́n dí mùsùlùmí lọ́wọ́ kó má so igi.
Rárá.
Wọ́n dí mùsùlùmí lọ́wọ́ kó má kó mọ̀.
Rárá.
Wọ́n dí mùsùlùmí lọ́wọ́ kó má sìnkú ẹ̀.
Rárá.
Wọ́n dí mùsùlùmí lọ́wọ́ kó má ṣe ẹ̀tọ́ ẹ̀, kó má pingún.
Akramakumullah.
Ah, tó bá ti rí bẹ́ẹ̀, dá dúró níbi tó
Kai.
níbi tó.
Ìyẹn ní 1978.
78. So kíní yẹn die down, ó ṣe die down yẹn. So ìsìn àwa ń béèrè, àwọn ẹlòmíì wa ń béèrè, wọ́n tún wá gbé dìde.
Kai.
Àwọn tó ń gbé dìde yìí, kí ni wọ́n mọ̀ tó problem wa? A rí i pé self-interest ni wọ́n fi ń béèrè. Ẹlẹ́ẹ̀kejì,
Akramakumullah.
ìfẹ́ gbá àwọn bàbá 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 yìí, ìfẹ́ gbá wọn kúrò kẹ́ni wọ́n má tó ọ̀rọ̀ mọ́.
Akramakumullah.
Kó já sí pé àwọn ni wọ́n máa pàṣẹ. Gbogbo Rabitatul A'imma wal Ulama nílẹ̀ Yorùbá, gbogbo àwọn bàbá tó wà ń bẹ, wọn ní lẹ́nu àṣẹ kankan. Wọ́n ní àwọn ti dá ṣẹ̀rí alẹ̀, àwọn yẹn ni wọ́n máa, àwọn tó bá fi síbẹ̀ yẹn, àwọn tó dẹ̀ já sí pé àwọn tó máa fi síbẹ̀ yìí tẹ́lẹ̀, wọ́n ti ń sọ pẹ́lẹ́ bọ́ làwọn bàbá yìí.
Ó di méjì sà.
Ó di méjì.
Akramakumullah.
Àwọn kan tó wà lábẹ́ nìyẹn. Now, constitution Nigeria
Bẹ́ẹ̀ sà.
ó recognize, no, constitution ó recognize, but ó mọ̀.
Bẹ́ẹ̀.
Ọ̀tọ̀ ni ó recognize, ọ̀tọ̀ ni ó mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó mọ̀ pé mùsùlùmí wà ní Nàìjíríà, ó mọ̀ pé ẹlẹ́sìn míì wà, ó mọ̀ pé Christianity wà, ó mọ̀ pé gbogbo àwọn oníkíní ó mọ̀, but kò recognize wọn.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà. Àmọ́ kò dí wọn lọ́wọ́ láti ṣe ẹ̀.
Jẹ́ ń délẹ̀, máa tẹ̀lé mi bí n ṣe bá ṣe ń lọ yìí. Ó mọ̀ yìí pé wọ́n wà, but kò recognize wọn.
Wà náà.
Ìdí tí mo fi mọ̀ ẹ́ pé, ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé tá bá wo kinní kan, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. Ọ̀tọ̀ ni democracy. Àpèjúwe mo mú wá o, mo fẹ́ mú wá. Ọ̀tọ̀ ni democracy, ọ̀tọ̀ ni anarchy, ọ̀tọ̀ ni monarchy, ọ̀tọ̀ ni ọ̀tọ̀ aristocracy, ọ̀tọ̀ ni autocracy. Gbogbo kinní yìí tó wà ní kọ̀ọ̀kan, ọ̀pọ̀lọpọ̀ yàtọ̀ sẹ́ni tó bá lọ kọ́, tó specialize, tó yẹ pé field ẹ̀ ni, tó yẹ pé speciality ẹ̀ ni àwọn nǹkan wọ̀nyẹn, ló máa mọ yàtọ̀.
Àwọn mustalahati yẹn.
Mustalahat wọ̀nyí, ẹni tí ó lọ kọ́ kíní kan tó ń gbọ́, bóyá nu pépà ló ti ń kà bí ó ń gbọ́ tí wọ́n ń wí, tó yẹ pé ọ̀tọ̀ ni nǹkan tó kọ́, ìlọ yunifásitì ẹ̀ kò sọ pé ó mọ̀.
Akramakumullah.
Oh, get nǹkan míì ló mọ̀.
Anakumullah. Ló mọ̀. Anakumullah.
Ìyẹn mo fẹ́ fi ṣàpèjúwe kalẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì Ẹ̀sìn dùn, ó sì nítara ẹ̀sìn, àmọ́ kò kọ́ ń pa ẹ̀.
Ó ní tara ẹ̀sìn àmọ́ kò kọ́ nípa ẹ̀sìn rárá.
Kò kọ́ ń pa ẹ̀. Ìtara tó níyẹn a lè pè ní scholar.
Akramakumullah.
أصحاب الغيرة العمياء.
Aha.
حماسة.
So jàùfáà ni.
Akramakumullah.
Èèyàn wá lè sọ pé alimun àbí ó lè pè ní mutadayyin, ṣùgbọ́n kì í ṣe alimun biddin.
Akramakumullah.
Ìyàtọ̀ ni.
Kódà ẹ̀sìn tó bá ń sìn gan yóò tún gbà lọ́dọ̀ ẹni tó mọ̀ ní.
Bẹ́ẹ̀ ni, tí ó bá gbà á lẹ́dọ̀ ẹni tó ìsìnkú sí ni ó yà sìn. So eléyìí àmọ̀ yàtọ̀ ẹ̀ ní Nàìjíríà yìí.
Ọ̀pọ̀lọpọ̀ rú àwọn mustalahati yẹn.
Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ìtara ẹ̀sìn ló ní, à ń ṣe MSS, à ń ṣe kínní, so wọ́n á máa pè ní scholar.
Òun náà pèrè bẹ́ẹ̀.
Òun náà ó pèrè ẹ̀ bẹ́ẹ̀.
Akramakumullah.
Wọ́n bá dápọ̀ ẹ̀ fún òfin sọ́dà sí yóò
Tán bá àà yóò dìjà.
Akramakumullah.
So gbogbo kínní yìí ó ní ẹ̀wọ̀n.
Bẹ́ẹ̀ni sọ. Àfi kéèyàn mọ̀.
Àbí kéèyàn mọ̀. Inú Islam yìí nìkan lọ́dọ̀ wa àwa mùsùlùmí, ibẹ̀ ni àṣejù àti
Ẹni tí ó jẹ́ mutakhassis.
Ẹ tí ó jẹ́ mutakhasis fi shay'in,
Naam.
ká máa wá pè ń bẹ̀ yìí pé ó nímọ̀ ń pa ẹ̀.
Bẹ́ẹ̀ni sọ. Kódà ẹni tó mọ̀ wọn
So ẹni kò ó lè rírú ẹ̀ nínú lọ́yà, ẹni tí ò lọ kọ́ lọ kó practice ẹ̀, kán pè é sí bar, kò gbọ́dọ̀ gbé aṣọ wọn ẹ̀wọ̀, kó gbé wíìgì ẹ̀ sórí,
Kó gba kóòtù.
Kó gba kóòtù lọ.
Ó ń lẹ̀ wọn nu.
Ah, ẹ̀wọ̀n ló lọ. But níbí tẹ́nìkan bá kàn ti ta láwà ní borí,
Ó lè ti ṣe bábà, tó bá rìtáyà ń bí ṣe bábà yóò kàn mọ́sálásí.
tó bá àti ọ̀rọ̀ náà yóò bọ́ mọ́ òun náà máa kírun ẹ̀, bismillahir rahmanir rahim.
Wọ́n máa ń sorúkọ ọmọ gan, yóò máa sábì, yóò máa ṣẹbi ọ̀pọ̀ gan.
So ìyẹn bẹ́ẹ̀ nínú ọ̀dọ̀ wa ń yóò báyìí láti máa rí.
Ibi
Ìbéèrè ló bí mí.
Bẹ́ẹ̀ ni sà.
Ó kẹnu gan.
Ìbéèrè tẹ ẹ ti mú níbi ìbéèrè alákọ̀ọ́kọ́, ibi customary court yìí, ibẹ̀ náà ni a tún ti fẹ́ wọ Nàìjíríà ṣẹ́sà secular state.
Ní sùúrù sẹ́. Ọmọ mi ní pé kò ní sùúrù. Gbogbo tí mo sọ kalẹ̀ yìí, mo pàtẹ mo
Kọ́ dímọ̀ ní
mo kọ́ demand fún ọ̀rọ̀ yẹn, mo tẹ́ni fún ni.
Akramakumullah.
Ní pé nígbà tọ́rọ̀ yìí wá ṣẹlẹ̀
Naam.
tí táwọn èèyàn ń sọ sí, tí kálukú ń sọ tó ń sọ rárá wọn lè gbà. Ogun State ó ti sọ pé òun ò ṣe ṣẹ̀ríà. Ọ̀yọ́ State olóhun ò ṣe ṣẹ̀ríà.
Èkìtì.
Èkìtì, gbogbo Ondo State, gbogbo wọn. Ṣé kò sí mùsùlùmí bẹ́ẹ̀ ni?
Allahu Akbar.
Mùsùlùmí wà, wọ́n ń bímọ, wọ́n ń kómọ, wọ́n ń ṣe gbogbo ẹ̀, wọ́n ń ṣe ṣẹ̀ríà. Ẹni tí ó àwọn tó ń dìde tó ń sọ pé kínní, wọ́n ní wọn mọ ṣẹ̀ríà, wọn mọ kínní kan. Báwo ni wọ́n ṣe mọ̀? Kí ló ìwọ ń jẹ́? Bàbá rẹ̀ tó fẹ́ ìyá rẹ̀ níjọ́ tó fẹ́ ìyá ẹ̀
Ṣebí lójú ọ̀nà
lójú ọ̀nà ṣẹ̀ríà ni.
Wọ́n so igi yẹ́.
Ṣé wọ́n so igi yẹ́ ẹ̀ ni?
Àwọn tó bá tó ń jẹ́ abudu kìíní kan ṣe.
Ṣé ẹ̀yìn wọn sorúkọ ẹ̀ níjọ́ súná ni wọ́n pẹ́ràn ẹ̀?
Akramakumullah.
Ah. So kan sọ bẹ́ẹ̀ yìí pé ìyá àwọn bàbá àwọn wọn fẹ́ wọn fẹ́ra wọn lọ́nà ṣẹ̀ríà.
Allahu Akbar.
Ibẹ̀ yẹn àwa mọ̀ pé ọmọ tó ṣe òun ló gbé ṣẹ̀ríà wá tó fẹ́ fi kọ́ bàbá ẹ̀ àti màmá ẹ̀. So lẹ́yìn yẹn àwọn ṣẹ̀ríà tí a ní à ń ṣe àtà tó fi délé Haúsá, Penal code kọ́ náà ń lò.
Akramakumullah.
Penal code kọ́.
Allah.
Wọ́n ń fẹ́yàwó, wọ́n bá fẹ́ kọra wọn, wọ́n lè lọ ṣẹ̀ríà. Ahwal shakhsiya ni. So ahwal shakhsiya yẹn, òun làwa náà ń ṣe níbí tí ò dé ọ̀rọ̀ ṣẹ̀ríà court.
Akramakumullah.
So ìyẹn bẹ́ẹ̀. Wọ́n wá ní ọ̀dà àwọn tó ń sọ̀rọ̀ yìí, àwọn kan dìde, wọ́n ní ẹ̀ wọn ọmọ kan tó ń wí ni, ó yẹ kán mọ̀ pé ṣẹ̀ríà yìí ó di dandan. Àwọn tó dẹ̀ ń sọ pé rárá, secular state ní Nàìjíríà.
Anakumullah.
Wọ́n sọ bẹ́ẹ̀ ní pé secular state ní Nàìjíríà, wọ́n mọ̀ nǹkan tí wọ́n wí torí multi-religious state ní Nàìjíríà.
Allahu akbar.
Mọ́ ní à professor lélẹ́yìí tó ń sọ̀rọ̀ yìí náà, ó kàwé o, kò mọ̀ yàtọ̀ láàrin multi-religious àti secular. Àìmọ̀ yàtọ̀ yẹn, ó yẹ ká wá ṣàlàyé.
Anakumullah.
Ẹ pé secular, ẹ pé multi-religious ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni sá. Anakumullah.
Lóòótọ́, multi-religious ní community, kò ń ṣe state.
Akramakumullah. Àwọn jùzíyà kan bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni sá.
Jùsíyà kan bẹ̀ ni.
Akramakumullah.
Torí pé constitution ò recognize ẹ̀. Ó mọ̀ wípé ó wà ní, but kò recognize ẹ̀. Wọ́n fún wa ní ọlùdé ọdún.
Bẹ́ẹ̀ ni sá.
Christmas, Happy New Year, àjíǹde Easter.
Bẹ́ẹ̀ ni sá. Bẹ́ẹ̀ ni sá. Bẹ́ẹ̀ ni sá. Wọ́n ti ń fún àwọn oníṣẹ̀ṣe náà.
Wọ́n àwọn èèyàn béèrè fún wọ́n fún wa lọ́dún ààwẹ̀, ọdún léyà, mọ́lídì,
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni sá. Wọ́n fún wa ní ti jíra náà sá.
Ìjìra.
Bẹ́ẹ̀ ni sá.
So àwọn béèrè àwọn kíní yìí, constitution wa kọ́ ló sọ. Tí constitution bá sọ lábẹ́ mo mọ̀ òun ni.
Òun ṣe ń kó wà documented.
Kò ń ṣe pé rárá. So nǹkan tó ń pè ní secularity lédè Lárúbáwá, wọ́n máa ń pè ní ilmaniya.
Akramakumullah sá.
Àṣìsọ nìkan sọ pé almaniya, torí kò ń ṣara alimana.
Anakumullah. Bẹ́ẹ̀ ni sá.
Látara ilmu.
Bẹ́ẹ̀ ni sá.
Òun ni. Kí ló bí ní Europe ní ayé ìgbà tí chọ́ọ̀chì ló ń darí gbogbo nǹkan? Chọ́ọ̀chì dẹ̀ rí, òun ló ń ṣètò. Wọ́n bá fẹ́ fi pope jẹ, àtọ́ bá fẹ́ fi emperor Rome, tó bá fẹ́ fi jẹ, pope ni ó dáwọ́ lé lórí. Pope ó lè yọ emperor, ó lè fi emperor sí.
Akramakumullah.
Emperor tó tí wọ́n tó ń fi sí, tí wọ́n ń yọ yìí, pope ló ń ṣe. Kódà emperor kan wà tí pope dákúnlẹ̀ tó wà lẹ́nu kíní tí ò dìde ńlẹ̀. So kíní yẹn ó wá pọ̀. Àwọn scientists míì wá, àwọn scientists wá dìde. Ìgbà táwọn scientists dìde, àwọn scientists yẹn ló wá sọ pé no, ìmọ̀
Akramakumullah.
òun ni ìmọ̀ náà, science lọ́dọ̀ ìmọ̀ ló borí gbogbo nǹkan.
Ayọ̀ àwọn náà.
Àsìkò gbani kò bá ní kò di ló bọ́ta. Ẹni tó bá ti sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá ti sọ̀rọ̀ tó tako Nǹkan tí wọ́n mọ̀ nínú Bible àbí táwọn ní kíní sọ, yóò wọ́n dákúnlẹ̀ ni pẹ̀lú ìmọ̀ tó gbé jáde ẹ̀.
Akramakumullah.
So ó bá ní kò ó wà nú ẹni tí wọ́n face débi, nítorí pé ó sọ yí pé ilẹ̀ ń yípo, yí pé dawaranu al-ard haula shams tí kò bá ní kò sọ.
Akramakumullah.
Òun ló kó bá wọ́n kàn lágbélébù ni. Ó padà áyá gbogbo ohun tí kò bá ní kò wí yẹn, ìmọ̀ padà ṣe ìsìbáàtù ẹ̀.
Wọ́n rí pé mímọ̀ ni.
Wọ́n rí pé mímọ̀ ni. Wọ́n bá ní, "Ẹ̀yin àfáà ṣọ́ọ̀ṣì, ẹ lọ jókòó jẹ́." Èyí tó ń jẹ́ secularity nìyẹn, ipe ìmọ̀ Lórí mímọ̀ ni.
Akramakumullah. Gbogbo nǹkan lórí mímọ̀. Akramakumullah.
So
Al-ilmaniyya.
Ilmaniya, àwọn ilmaniyun láì pé mímọ̀ ni wọ́n, sáyẹ́nsì ni wọ́n gbójúlé náà dẹ̀ gbára lé, àwọn náà padà wá win.
Akramakumullah.
Wọ́n win ní church ló fà á tó yẹ pé àwọn àṣejù church yẹn, wọ́n wá kàjọ, wọ́n kàjọ, wọ́n kàjọ, wọ́n wá ní ok, kó má dá sọ̀rọ̀, à ń fi èèyàn jẹ, à ń fi jẹ emperor, à ń ṣe kí ni sọ́kùlù gòfúrán. Àwọn náà ní ìpè sheik àforíjì.
Business check.
Nǹkan tí pope bá ti wí, òun ló láforíjì.
Akramakumullah.
Ẹ́ àhán ni òun ni ìpè àárẹ̀ ọ̀rọ̀ ẹni náà ni, ọya ẹ lọ jù ú síná, ẹ̀yìn kìíní ni ẹ lọ. Òun ni wọ́n sọ́nà wá fi ní ẹ jẹ́ kó jókòó wọn jẹ́. Vatican yẹn nínú Italy, wọ́n wá dá ìlú yọ fún lọ́tọ̀. Ibí yìí ni kó fi ẹ mọ̀.
Akramakumullah.
Òun ló yọ Vatican kúrò nínú Italy.
Akramakumullah.
Ẹ dẹ̀ rí i pé gbogbo ibikíbi ní kínní, àwọn náà máa ń ní ambassador tiwọn. Ìlú kan náà ní Italy pẹ̀lú kínní o, àmọ́ Vatican yẹn ṣọ́ọ̀ṣì ló ní. Òun ló wá wà ní Europe títí dè ní nígbà tí mímọ̀ tó borí ọ̀rọ̀ ẹlẹ́lẹ́sìn.
Anakumullah.
Òun ni gbogbo náà fi wọn ọ̀pọ̀lọpọ̀ lọ church mọ́. Church wa ń diminish, ó ń diminish títí tó fi débi tó délé ni.
Akramakumullah.
So ìyẹn
Secularity.
Secularity nìyẹn.
Anakumullah.
Àti gbà yẹn wọ́n wá wò pé ok, ìlú kọ̀ọ̀kan kó máa claim kíní ẹ̀, kálukú wa ń fi secularity yẹn pé ó àwa secularity ni, ẹ̀sìn lè wà o, kí kálukú máa ṣẹ̀sìn ẹ̀, àmọ́ nínú ìjọba wa,
Anakumullah.
ètò ìjọba àwa la máa ṣe, ẹlẹ́sìn kankan ò gbọ́dọ̀ dá sí i, kó máa wí pé ṣẹ̀ríà wí pé. So bó ṣe di pé secularity nìyẹn.
Anakumullah.
So ìbéèrè rẹ bá fẹ́ béèrè.
Pẹ̀lú gbogbo àwọn àlàyé yìí, ṣẹ̀ríà ìsà pẹ̀lú àwọn àlàyé secular state, multi religion community, ṣé ṣẹ̀ríà yìí ṣó lè fa fìtínà, ṣó lè fa wàhálà?
Dáadáa.
Akramakumullah.
Agitation tá à ń ṣe yìí, kí ni?
N tá n lérò.
Ègún máyọ̀bẹ, ọ̀bẹ wà lápò ẹ̀ tẹ́lẹ̀. So Òun pé kò rántí pé òun lọ́bẹ lápò, ó sì ń jà.
Àwa lára létí.
Ẹ wá ní pé Ègún máyọ̀bẹ máyọ̀bẹ.
Àwa lára létí nù. Owó òsì fẹ́ lọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Àkọfẹ́ lò ló wá rántí pé òun lọ́bẹ, ló bá mọ́bẹ
Akramakumullah.
láti fi gbèjà rẹ̀. So ègún máyọ̀bẹ nìyẹn. Tá a bá wò ó, tí wọ́n bá tẹ̀lé Ẹni tí mò ń sọ yìí.
Anakumullah sir.
Èèyàn á wò pé àwa mùsùlùmí, fìtínà tá à ń dálẹ̀ pọ̀, fìtínà tá à ń dálẹ̀, mo fẹ́ mú wa lápèjúwe.
Náà.
Àwa la sọ fún wọn pé ègún máyọ̀bẹ máyọ̀bẹ o, tán bá yọ̀bẹ yẹn, and ṣe rí pé wọ́n yọ̀bẹ sí wa o, ṣe rí pé wọ́n yọ̀bẹ o, ṣe rí pé wọ́n yọ̀bẹ o, ìwọ ló pilẹ̀.
Wípé omi àlàáfíà tó tòrò yìí ká má ru.
tó tòrò, Ẹ bá ti ru, ẹlòmíì ò béèrè tiẹ̀. Lápèjúwe, kálukú ń lọ sí skul tẹ́lẹ̀, ọjọ́ mọ olóòṣà ni o, ọjọ́ mọ Kírísítẹ́nì ni o, ọjọ́ mọ mùsùlùmí ni o, kò wọ́n béèrè nǹkan kan. Ǹjọ́ tí a ti ní pé ìjáàb ìjáàb ìjáàb, àwọn náà bá béèrè ọmọ ní church sẹ̀lẹ̀ làwọn náà bá wọṣọ kíní Sultana, wọ́n fẹ́ lọ sí church
Sultana. Àwọn oníṣẹ̀ṣe Òun náà mọ ọjà tí náà.
lọ́mọléèwé. Aha. So nǹkan yẹn
Allahu Akbar. Ìtìrọ̀bá tún ní ìrànlá ní
ètò bá ti ní tàdọ́rùbó oríṣiríṣi ó ṣẹlẹ̀.
Orí ọmọ oníṣẹ̀ṣe nísìn yóò mú kíní lọ skul, tí tíṣà bá fẹ́ nà ó lè ná ní nǹkan mi.
Ah. Ṣé skul yẹn?
Ọ̀nà tíṣà lánàá wó.
So anarchy là ń practice yẹn àbí ètò?
Akramakumullah sir.
So mo mú yẹn wá lápèjúwe.
Ṣẹ̀ríà àláfíà ni ṣẹ̀ríà, àmọ́ ká béèrè ẹ̀ nírú hálà yìí yóò dá fìtínà kalẹ̀ yányán.
Ṣáà ń ṣe ṣẹ̀ríà bá ṣe?
À ń ṣe sá.
Khalas.
Kí kálukú gba tító pẹ̀lú bó ṣe ń ṣe lọ́dọ̀ ààrẹ.
Àá, ẹnìkan ò kọ́ díẹ̀ wípé kẹ́ má lọ ṣe súnà.
Kò sì ní dọjọ́ léyà nísìn kí ìjọba ní ẹ gbọ́dọ̀ ṣe léyà lọ́dún yìí o.
Àràrà. So kí ni pọ́blẹ́mù?
Akramakumullah. Inú Lagos State táwa wà yìí, ẹgbẹ́ Markaz Marja'un Dini, kí ni ìhà tí Lagos State gan tó ń kọ́ sí kíní sọ wọn náà jẹ́ àwọn state tán àwọn fẹ́?
Ẹni tí mo mọ̀ ní pé Lagos State ò tiẹ̀ join kankan.
Akramakumullah.
Kò join kankan.
Akramakumullah.
Àwọn ò ní ṣẹ̀ríà o, àwọn ò ṣe.
Kò dẹ́ ń ṣe pé wọ́n ṣe ṣẹ̀ríà nù Lagos State.
Àá.
Ní ti Markaz wa.
Mùsùlùmí ní tẹ́.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni.
Ṣẹ̀ríà ò lọ́dún wa.
Allah.
So nǹkan tó wà ń bẹ̀ nìyẹn.
Alhamdulillah. Kódà ibi tọrọ ẹ̀yìn ti dé, ẹ jẹ́ ká mọ̀ pé Mọ̀lánà Sheikh Adam àwọn náà ti ní irú experience báyìí. Ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ sọ òun ló yanjú ẹ̀ tí omi yẹn ò fi rú. Ọlọ́run wa wọlá Nàbí wa Muhammad, bàbá Mọ̀lánà Sheikh Adam, àlékún kẹ́ àlékún gẹ̀ kọ́nà kó bá ṣe fún wa. Bisimilahi kul wallah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد.
Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bàbá Mọ̀lánà Mudirul Markaz, Ọlọ́run ò ní gba ọ̀rọ̀ lẹ́nu yín. Ọlọ́run ò ní gbọ́ ọ̀rọ̀ lẹ́nu yín. Ọ̀rọ̀ yín náà ni gbogbo ayé fẹ́ gbọ́. Bẹ́ẹ̀ tún ṣe wí fún wa yìí nísìn, oníranran àwọn èèyàn ni wọ́n kọ́ tọ̀ bàbá ti sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí bàbá bá sọ náà lọ̀rọ̀. Ọlọ́run ìmọ́lẹ̀ yọ, Ọlọ́run ò ní pa láéláé, yóò máa tàn mọ́lẹ̀ sí lọ. Laqad ja'akum li ilafi ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufun rahim fa in tawallaw faqul hasbiya Allah la ilaha illa huwa alayhi tawakkaltu wa rabbul arshil azim. Bismillahir Rahmanir rahim. إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب
بل ملايين ركن صفا مديرا لمركزنا ذا العلا، لا أنت الإمام تقود الأنام.
توعية الدين داب الدعاء.
حبيب الملايين ركن الصفا، مدير